Ria TV ni ẹ máa wò, Ria TV ni ẹ máa wò. Ẹ̀yin tèmi ní ti ilé tó kó, every news and corner o, Ria TV ni ẹ máa wò. Orúkọ mi ni Alhaji Tọ́pẹ́ Nọ́tíkà, apàṣẹ ọ̀gá ńlá amúlùdùn of Àgbàdo land. Ẹ̀yin tèmi, Ria TV ní kẹ́ máa wo, gbogbo nǹkan là ń ṣe. I'm the one doing it all alone. So ó yẹ kí n ti mọ nǹkan tójú mi ti máa rí. Mo ti rí oríṣiríṣi, mo ti hustle, mo ń ṣọ̀lẹ, mo ti ru pákó, mo ti gbàrú, mo ti ti ọmọ láǹkè, mo ti ṣe conductor, mo ti ṣe driver. Ṣé mo sọ fún yín pé house promotion dúró tì mí gan? Wọ́n ṣe bí bàbá, wọ́n ṣe bí màmá. So that time, Surulere Night Club wọ́n ti ṣe launch album mi. Àwọn artist mi ìtajọ tó jáde nígbà yẹn, wọn ò ṣe launch album wọn. Ẹlòmíì tó bá ṣe, wọn ò gbé lọ venue tó ní mini bíi Surulere Night Club yẹn. So bàbá yẹn really try for me gan. And that very day náà, ọjọ́ yẹn náà, nǹkan kan sì ṣe mí lọ́jọ́ yẹn because àwọn èrò pọ̀. Mo kàn jókòó, ó kàn dàbí pé mo kàn rí mọ́ èmi, ó kàn ń bọ̀ láàrin àwọn èèyàn báyìí. So ọjọ́ yẹn, nǹkan náà sì ṣe mí tó yẹ pé mo dìde báyìí, mo kàn bẹ̀rẹ̀ sí sunkún. Nǹkan ṣe mí níkẹjà lálàáṣá. Méwìlì, mo ti lo oògùn yẹn láti bí 2 days tí mo ti believe pé ó yẹ kó ṣiṣẹ́. Kò dẹ̀ ṣe mí bí ìgbẹ́, kò ṣe mí bí anything. Mo kàn wà lórí stage, mo ti ń ṣeré lọ, mo kàn ní kó dà pé inú mi ń kùn, ẹ ṣáà mọ̀. Mo fẹ́ fún mi lómi, ẹ jẹ́ mo mú mi díẹ̀ báyìí, bí kíní káwé ṣe bẹ̀rẹ̀ ní eré mo pé o. Ah, mo pa òdà, mo táwọn ṣe ni ọkàn lùlù lọ ni. So ó wá ní pé káàbò bóyá mo lè ṣe record. So bàbá yẹn náà ló dúró fún mi bíi bàbá, òun náà ló dúró fún mi bíi màmá. He took me everywhere. Ó gbé mi káàkiri, ó jẹ́ káwọn èèyàn mọ̀. Bàbá yẹn náà jáde, ó lọ gba advice lọ́dọ̀ àwọn Jọlá Oṣó Samod, àwọn Aláàjì Jọlá Oṣó. Táwọn bá fẹ́ ṣe artist, wọ́n tún gbé mi déwájú wọn. Wọ́n gbé mi dọ́dọ̀ Music Box, Tasman Adéolókun, wọ́n gbé mi dọ́dọ̀ wọn. Wọ́n gbé mi dọ́dọ̀ bàbá Olúfúnláyọ̀, àwọn tá a máa ń gbórúkọ wọn táàrí tá a sún mọ́ wọn. Wọ́n gbé mi dọ́dọ̀ àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn èèyàn tí wọ́n ń kúkú music tó fi ń dòun. Wọ́n gbé mi dọ́dọ̀ Alhaji Dáúdà Babalọ́lá, wọ́n gbé mi dọ́dọ̀ wọn. Wọ́n gbé mi dọ́dọ̀ Alhaji Dejisco Lailand, àwọn bàbá Tọ́lánsìn, àwọn Alhaji Wàtẹ́kò lẹ́nu ọwá. Wọ́n gbé mi dọ́dọ̀ wọn. Mọ́nà wọn, bàbá yẹn try fún mi gan, kọ́ ló ń fọ̀rùn kẹ́ wọn, kọ́ ló ń fọ̀rùn kẹ́ wọn. Gbọ́ ọmọ wọn, ọmọ wọn lélẹ́yìí o, ó fẹ́ ṣe record o, ẹ bá gbárùkù tí o, àṣàdúrà àṣe gbogbo ẹ̀, àdẹ̀ṣe ọlọ́dẹ̀jẹ̀ kan gbọ́ wa. That's confirmation. Then Tọ́pẹ́ Nátíkà ló ń kọrin, ẹ jọ̀wọ́, ijó ti yá, èmi ló lè dé mi, tèmi yàtọ̀ sí tiwọn. Sí tiwọn, sí tiwọn, sí tiwọn, sí tiwọn, sí tiwọn, sí tiwọn o, sí tiwọn, sí tiwọn, sí tiwọn, sí tiwọn. Mo ní kọ́ Ọlọ́run máa ṣe mí, ṣe mí, ṣe mí, ṣe mí, ṣe mí. Tọ́pẹ́, kọ́ Ọlọ́run máa ṣe mí, ṣe mí, ṣe mí, ṣe mí, ṣe mí o. Ọlọ́run máa ṣe mí lọ́mọ pọ̀ bí ọ̀sán bọ́, fún mi lówó láti fi tọ́jú àwọn ẹbí mi. Record ṣe ìbútọ́ Upman Fine Music, gbogbo presenter ẹ mọ̀, first album yẹn, Confirmation, ó lọ fà. Àtìgbà tí mo ṣe album lèmi ti blow, mi ò mọ tẹlòmí o. First album mi, wọ́n gbọ́ dáadáa, ó jiná, wọ́n gbọ́ Confirmation. Ẹ̀ èwo ni kò sí tí ò tán bẹ́ẹ̀. Wọ́n gbọ́ Confirmation. Eléyìí tó tó wá jẹ́ pé ó tó wá tún fún mi ní head sanction. Eléyìí tó tó wá bínú tán tí mo ṣe pẹ̀lú Alhaji Saheed Òṣùpá, Golden Child. So gbàtí gbébọnù náà tún dé, tí èmi àti Alhaji Sule Alao Malaika jọ ṣe, àtọ̀rẹ́ mi Rẹ̀mí Àlùkò, ìyẹn náà tún dẹ́ mọ́ tiẹ̀, jagun sọ́tún jagun sọ́tún. So gbogbo ẹ̀ náà ó ń ṣiṣẹ́ fúnra wọn ni. So kò sí tí ó dùn, oníkálukú kan ní ìtò máa like ni. Ẹ South Africa náà ni mo ṣe lọ, but inshallah we still have a long very way to go, and ọ̀rùn tó ràn yìí náà ó taṣọ pẹ́. Ìgbà tá a fẹ́ lọ South Africa náà gbà ẹ́, wọ́n kàn wá bá a náà ni ó gbé dàbí pé wọ́n ń gbọ́ South Africa, ká lọ yọjú sí wọn o. Like play, like play, like play, A dẹ̀ lọ, a ṣeré Johannesburg, a ṣeré Pretoria, a ṣeré Cape Town. Johannesburg, it was a ṣeré lórí Rockefeller, yeah, a ṣeré ní Greenhouse. Pretoria, a ṣeré ní Sunnyside Changes. The main show, a ṣe ní Lililili lọ́dọ̀ Jayo Sinmi. Cape Town, ìyẹn ò sínú show tá a fẹ́ lọ ṣe, bọ́ ẹnìkan pè wá fún birthday. It's a compound party bí ó dẹ̀ wọ̀ gan. So òun nìyẹn. Mo ti lọ Dubai, mo ti lọ Abidjan, mo ti lọ Ghana, but mo ná tí èèyàn máa sọ pé òun kọrin kò fẹ́ dé Amẹ́ríkà ni, àbí èèyàn máa pé òun kọrin kò fẹ́ dé London. We are on it. Mo dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run wá fún wa ṣe, abániṣe lọ́lọ́run. Mo ti lost mumsy mi láti ìgbà tí mo ti fẹ́ lọ pé 16 years. Bí ìgbà tó yẹ pé ọmọkùnrin ṣẹ̀ṣẹ̀ fẹ́, ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa yé ọmọkùnrin. Mi ò tí máa sure, kò tí yẹ kí n kúrò lábẹ́ àwọn ìyá mi tí mo ti lost mumsy mi, and Ọlọ́run kékeré mi nìyẹn. Yeah. So títí mo fi wà báyìí, láti ìgbà tí mumsy mi fi kú títí mo fi dé báyìí, kò sí èèyàn kankan tó náwó lé mi lórí pé Tọ́pẹ́ wá lọ school. Yes, I'm the one doing it all alone. So ó yẹ kí n ti mọ nǹkan tójú mi ti máa rí. Mo ti rí oríṣiríṣi, mo ti hustle, mo ń ṣọ̀lẹ, mo ti ru pákó, mo ti gbàrú, mo ti ti ọmọlanke, mo ti ṣe conductor, mo ti ṣe driver. So oríṣiríṣi ni mo ti rí. Àìmọye ọjọ́ téèyàn dorí kodò, àìmọye ọjọ́ tí ọ̀kẹ́rẹ́ pebi sùn ló pọ̀ jù. But tọ́lọ́run bá wà bó ṣe wà, tó ń tún gbogbo nǹkan ṣe, ọba tó ń pa ibi dà, tó ń sọ ibi dire, òun ló gbé wa débi táwa yìí. Ṣẹ́gẹ́ ọjọ́ tí mo lè sọ pé nǹkan dùn mí jù láyé mi lọ́jọ́ tí mo lost mumsy mi. Kò tí ì sọjọ́ tó wà tó brutal tọ́jọ́ yẹn, because tí n bá ṣubú máa dìde. Mumsy mi ò lè dìde náà, kò lè jí mọ́. Ọjọ́ tó bu tí ọjọ́ tí mi like ọ̀tí ẹ̀ máa sọ̀rọ̀ pa ẹ̀, because tá a bá sọ lè ní ìsìn, ó lè lo 2 weeks lára mi. So àmọ́ ọjọ́ tí inú mi ti dùn jù náà, òun lọ́jọ́ tí mo ṣe first album tó ń ṣe launch ẹ̀ ní Surulere Night Club. Mo ti ṣe launch first album mi. Ṣé mo sọ fún yín pé house promotion dúró tì mí gan? Wọ́n ṣe bí bàbá, wọ́n ṣe bí màmá. So that time, Surulere Night Club wọ́n ti ṣe launch album. Àwọn artist mi ìtajọ tó jáde nígbà yẹn, wọn ò ṣe launch album wọn. Ẹlòmíì tó bá ṣe, wọn ò gbé lọ venue tó ní meaning bíi Surulere Night Club yẹn. So bàbá yẹn really try fún mi gan. And that very day náà, ọjọ́ yẹn náà, nǹkan kan sì ṣe mí lọ́jọ́ yẹn, because àwọn èrò pọ̀. Mo kàn jókòó, ó kàn dàbí pé mo kàn rí mọ́ èmi, ó kàn ń bọ̀ láàárín àwọn èèyàn báyìí. So ọjọ́ yẹn nǹkan náà sì ṣe mí tó yẹ pé mo dìde báyìí, mo kàn bẹ̀rẹ̀ sí sunkún. Àwọn kan béèrè lọ, kí ló ṣẹlẹ̀, kí ló dán láti gbé mi wọ yàrá kan, kí ẹ wá sọ fún wọn pé mo rí mumsy mi. Because jẹ́ mọ̀ imagination nǹkan tí mò ń rò ní. Mo ti lọ launch àwọn èèyàn, mo máa ń lọ wọ àwọn eléré tó ń ṣe launch. Ẹlòmíì ò ṣe launch, ó lè sọ pé òun ń ṣe ìkówójọ, tamari tí ìyá ẹ̀ máa dúró sí ẹgbẹ́. Kọ́lọ́run fọ̀run kẹ́ Alájà Khadijat, mummy Paso. Tí Alájì bá ń ṣeré báyìí, ẹ máa rà Alájà ni. So gbogbo ìgbà yẹn gan, èmi gan máa ń wò báyìí. Ibi tẹ́mi máa ń wà ó lágbára gan. Torí ẹ̀gbà tí mo fẹ́ lọ Mẹ́kà, kọ́lọ́run fọ̀run kẹ́ Alájà again. Àwọn Alájà ló wá dúró tì mí gẹ́gẹ́, àwọn náà ṣe bí màmá fún mi. Yeah, àwọn náà jókòó tì mí. Ẹ mọ̀ pé ìyá wa náà ni wọ́n ládùúgbò. Àwọn náà jókòó, wọ́n jókòó tì mí gbágigbági. Gbogbo nǹkan tó yẹ kí ìyá ṣe fọ́mọ lọ́jọ́ yẹn, Alájà náà bá mi lọ́wọ́ àwọn position yẹn fún mi lọ́jọ́ yẹn. So ọjọ́ tí mò ń ṣe launch album mi, first album mi, Confirmation yẹn, I was like, ah, I wish kí mummy mi kàn tiẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ mi náà báyìí bíi tàwọn other artists. So imagination yẹn ti jẹ́ kí n wà carried away. So ọjọ́ tí inú mi dùn jù náà lọ́jọ́ yẹn náà, ọjọ́ tí mo ń ṣe album. Second day, ọjọ́ tí mo dẹ̀ tún ṣẹ̀ṣẹ̀ tí mo bímọ, tèmi náà máa rí pé, ah, photocopy tèmi náà lélẹ́yìí o. I was so happy. That was ọjọ́ tí mo bí Lọ́ládé Àyìndé. I was so so happy. So àwọn ọjọ́ kọ́lọ́ Má bà gbogbo wa nínú jẹ́. Yeah. Ìbáṣepọ̀ gidi wà láàrin wa because àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ ńgbà kan tí àwọn olórin fi ń sá fúnra wọn, ojú ti là, most especially àwọn onífújì, ojú ti là gan. Ìbáṣepọ̀ gidi wà, ìbáṣepọ̀ tó wà gan, àwọn èèyàn wọn ò lè ráàrin wọn. Mọ̀ pé àwọn fans náà máa ń dá wàhálà lẹ̀, àwọn ènìyàn máa pé ẹnìkan sọ báyìí, ẹnìkan sọ báyìí. So ìbáṣepọ̀ gidi wà. Like ọjọ́ t'Alhaji Alao Malaika ń ṣe birthday 50 golden age ní Oriental, ẹ rí àwọn olórin tó wà níbẹ̀ náà. So you can sense from there pé there is cordial relationship within Fuji artists. Everybody was there, àfi àwọn tí wọ́n sí Nàìjíríà nìkan náà wá síbẹ̀. Alhaji Saheed Òṣùpá sí nílé, àtàwọn míì náà tó yẹ pé wọ́n sí nílé lẹ́ẹ̀ni rí bẹ́ẹ̀ jọ yẹn ṣẹ̀kẹ̀. So ìbáṣepọ̀ gidi wà, à ń bára wa ṣe. So kò dàbí tìgbà yẹn mọ́, Fuji ti sùn ṣáàmù, Fuji ti sùn gan. The current album tó ń bọ̀ lọ́nà sí, we call it Amúlùdùn, because ever since ìgbà tí mo ti ń ṣe album, personal album, mo ò sọ ní title Yorùbá rí. Ṣé get bí kẹ́ máa gbọ́ confirmation, local point, sanction, Fuji House, penalty àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé get? So eléyìí tó ń bọ̀ yìí, title tà sọ Yorùbá ni. Nǹkan tó dẹ̀ fà á ni wípé mo joyè kan tó ń pè ní Amúlùdùn of Àgbàdo land, Kábíyèsí Adédayọ̀ Ṣílò, ọba Alágbàdo. Kọlọ́njẹ́ àrí bàbá pẹ́, káṣẹ́ pẹ́ lẹ́nu, kádé pẹ́ lórí. Bàbá ló fi mí joyè Amúlùdùn gbogbo Alágbàdo. So aṣèwúyè ní palace ọba ní January 30, January 30, 2023. So and then before then, mo ti ń plan láti ṣe album. So bá ṣe wá ṣe kínní ẹ̀, mo kàn wọ́n pé ẹ wá báyìí ṣe wúyè yẹn tán àti party and all that. Wọ́n á pé wá, iṣẹ́ tá à ń ṣe yìí kò máa tí ní title. Àwọn èèyàn dẹ̀ ń pè mí studio Amúlùdùn, Amúlùdùn, orúkọ tó ń pè mí ẹ̀ torí oyè téèyàn bá jẹ́ náà máa fi pè yàn. Mo kàn pé ẹ jẹ́ aṣọ title yìí l'Amúlùdùn jàre. Tó bá yẹ sọ ní Amúlùdùn. So eléyìí tá a fẹ́ gbé wá ń sin l'Amúlùdùn gangan, tá a máa ṣe ìfilọ́lẹ̀, which is listening party ní K&M Event Center ní Abúlé Ẹ̀gbá on the 22 of June 2023. Alhaji Pasuma máa wà, máa wá lọ́jọ́ yẹn. Tálájà Alao Malaika bá wà ní máa wá. Yeah. Alhaji Suleiman Àtàwẹ̀ máa wá. Kọ́tẹ́ fi máa mọ̀ pé ìrẹ́pọ̀ gidi wà lára àwọn ní Fuji nìyẹn. So listening party yẹn, 22 la máa ṣe. Tó bá dẹ̀ ti jáde, ẹ lọ ra tìyín. Ẹ̀yin tẹ́ jẹ́ tiwa, ẹ lọ sórí Boom, ẹ lọ sórí Audiomack, ẹ lọ bá download ẹ. Ajé àwọ̀gbá, ilé àtọ̀nà yín ò ní bàjẹ́, ibi tẹ́yìn náà ti ń rówó kò ní tán bẹ́ẹ̀. So we are coming out this month, June 20, June 22, 2023, with my new album called Amúlùdùn. Bàbá olóyè Amúlùdùn, ó tó wá ṣe Amúlùdùn, ilé ayé gbogbo wa máa máa dùn ní, kò ní korò fún wa, kò ní kan fún wa. So a máa jáde ní oṣù táwa yìí gọ́gọ́gọ́gọ́. So
Ẹ jẹ́ fún wa ní chorus kan.
Ṣé nínú Amúlùdùn? Èròyà wá wò mí o, èròyà wá wò mí wá, èròyà wá wò mí o, èròyà wá wò mí wá. Amúlùdùn ti dé, gbogbo yín ẹ ṣáà ti mọ̀ o. Bó jẹ́ ti tàlùjọ àtòrin tó fọgbọ́n yọ, ológbò òjò ní mí, ọba báwọn tó kù o, kó má di pé tí ń bá lọ tán lè má má béèrè mi o. Mo ní pé tí kòwé bá ń ké, tí kòwé bá ń ké o, tí kòwé bá ń ké, ẹyẹ kan ò gbọ́dọ̀ ké mọ́. Kẹ́yẹkẹ́yẹ yé dun tí gbó ti ju àpá lọ́lọ́. Amúlùdùn ti dé. À ilé ìbọ̀ lọ́nà o, ló fi ṣe ẹ ṣáà ti rí, stop playing. Ẹ ṣáà mọ̀, ẹ gbọ́dọ̀ ó nìyẹn, ẹ máa jẹ ẹ lọ́nà, ẹ máa jẹ ẹ lọ́nà. Ṣó ṣe ẹ rí?
Abala yẹn, ṣó ṣe é rí, Aláàjì ṣẹ́ tí ń kọ́ni lórí stage ìwé tẹ́lẹ̀ wá tó dàgbà jù lù yìí.
Wèrè wà lẹ̀ gan nígboro ayé ọmọ.
Olóòtú, àbí ẹ má bẹ̀rẹ̀, àbí wọ́n máa ń pa àwọn tó máa ń béèrè question lọ́wọ́ yẹn. Wèrè pọ̀ gan. Oh my God, kí lẹ fi ṣeré? A ti ṣeré lórí pákó jọra, ẹ já mọ́. A ti ṣeré shadow ni mo ṣe. A ti ṣeré ní Littlewood ní Ṣómólú Bàrígà kan tó máa káwọn hòtẹ́ẹ̀lì oníjìjìjì. Wèrè a ẹ mọ ẹ̀yin náà tẹ́ ẹ bá a sọ̀rọ̀, àwọn tó kú wò mí náà kú mọ̀ mí, èmi náà mọ̀ wọ́n, wọ́n dẹ̀ mọ̀ àwọn tó ti wà pẹ̀lú wa ti pẹ́ pé ah, irú question ò lélẹ̀. Mo ti ṣeré tó yẹ pàṣẹ obìnrin ni mo wọ̀ délé rí. Ṣé you dey whine me? Ọgbà ẹnìkan lójú kẹ. Mo ti ṣeré tó yẹ pé ẹ wo, ẹ jẹ́ ká máa dúpẹ́. Iṣẹ́ tí èèyàn bá jìyà fún pẹ̀lú àdúrà ẹ, ó máa jọrọ̀ ẹ. Ọlọ́run á máa fún gbogbo wa ṣe. Ẹ má kàn yẹ ká bara wa nu jẹ́. Ìyẹn ti lọ. Wèrè wà mí fẹ́ sọ ẹni tí ń pa ẹ̀. Torí èmi tí bá máa sọ̀rọ̀ mi, àwọn tèmi ọmọ mi pé bọ̀bọ̀ yìí, ah, stop playing now. It's not good at all. Ó yẹ sọ ní Yorùbá, it's not good at all. Kò dáa rárá. Ọlọ́run á dùn wá. Ẹ ṣe àfilẹ̀ báyìí, olótù. Ah, mélòó mo fẹ́ kà? Kí lẹ fi ń ṣeré yìí? Ẹ wo, ẹ bá bí ẹni eléré kó tó débi wá, ìkòkò tó máa ṣe ata, ìdí ẹ̀ máa gbóná náà. Fújì la pé eléyìí ṣe hip hop tó máa gbé ẹ mobile studio wá báyìí tó kàn máa fújì. Ah, mélòó mo fẹ́ kà? Anyway ṣá, wọ́n ti tì mí, èmi náà ti tì yan o. So Ọlọ́run á máa fún gbogbo àṣẹ. So ẹ má yẹ ká àwọn tí ilé á máa dáhùn, oníkálukú á máa sọ èyí tó ṣẹlẹ̀ ládùúgbò ẹ̀. Ah, ní Ṣómólú lọ́dún yẹn, Tọ́pẹ́ bóyá ó dọ́fẹ́. Àwọn tá a jẹ́ gúnlẹ̀ kan máa sọ̀rọ̀. Àwọn tàdúgbò mi gangan tọ́mọ̀ pé ah, Tọ́pẹ́ ọmọ àdúgbò, ó tún ti dé o. So gbogbo nǹkan ti yàtọ̀ ń sìn. Ṣéǹjì tí ń wà díẹ̀díẹ̀, àwọn ọmọ wa dẹ̀ ti ń dàgbà.
Báwo lẹ ṣe escape?
Wàhálà wà o. Ọ̀rọ̀ yìí fọ́ nìkan. Kí ni ẹ ti ṣe fídíò? Wàhálà ìtàlá ó ṣe mí Ìbàdàn. Ọlọ́wọ́ ẹ̀ka yìí láburú o. Ẹni gbé àtúbá rí olè ẹ kí ni ẹ ò dáa o. Ìmájì tó yẹ tí wọ́n bá fẹ́ lo oògùn àbí tó bá fẹ́ jẹ nǹkan, kó máa wọ́ọ̀ṣì kan tó fẹ́ jẹ. Ah, ó ti ṣe mí rí o. Nǹkan ṣe mí, ẹ̀jẹ̀ sọ̀kan. Nǹkan ṣe mí níkẹjà lálàúsá. Méwìlì, mo ti lo oògùn yẹn láti bí 2 days tí mo ti believe pé ó yẹ kó ṣiṣẹ́. Ah, kò dẹ̀ ṣe mí bí ìgbẹ́, kò ṣe mí bí anything. Mo kàn wà lórí stage, mo ti ń ṣeré lọ, mo kàn ní kó dà pé inú mi ń kùn, ẹ ṣáà mọ̀. Mo fẹ́ fún mi lómi, ẹ jẹ́ mo máa mu mi díẹ̀ báyìí, bí kíní káwọn bí ṣe bẹ̀rẹ̀ ní eré mo pé o. Ah, mo pa àwùdà mo táwọn ṣe ni wọ́n kàn ń lùlù lọ ni. So ó ti ṣe mí rí dáadáa, ìyẹn ti ṣe mí rí, ìyẹn wà, ìyẹn wà. Advice mi sáwọn tó bá ìbá aṣọkùnrin, ìbá aṣọbìnrin tó bá fẹ́ kọ fújì, most especially fújì, èmi máa advice wọn kàn fi education kún, because music generally, ibi tó ń lọ sìn, gbogbo alẹ́ ti mọ̀ kiri social media ni. So education is very, very important, no matter who you are, no matter where you are, no matter what you want to be. Just have that in your mind. Education is very, very important in anything you are doing. If at all tó bá tiẹ̀ gbọ́ wà pa, ability to communicate and read and write is very, very important for you to know what you are doing and where you are heading to. So it's very, very important fáwọn tó bá fẹ́ kọ fújì sí. And thank God pójú ti là ń sìn, everybody ti mọ WhatsApp. Kí wọ́n dẹ̀ loyal sáwọn fans ẹ̀. Forget your age. If you are a musician, if you are a public figure, just bone your age. Àwọn tó ń fún ẹ lówó tó fi ń jẹun, tó fi ń make ara ẹ, wọ́n ní ìdíwà ọmọlúàbí ẹ, kọ́ dẹ̀ rí pé loyal, kọ́ dẹ̀ rí pé appreciate àwọn. Bàbá fún ẹ ní nǹkan lẹ́ni, àwọn lọ́la jẹ́ kán mọ̀ how you feel, because kò easy náà. Iná òbí lu ìṣeré, òbí lu ìṣeré. Àwọn èèyàn kan tó rò pé, ah, ìwọ gba ilé, gba ilé, kò easy o. Ó kọ́ ẹ pé Africa, most especially Nigeria, like fàájì gan. Bàdé ṣe like ẹ náà, ẹ a ní láti máa appreciate àwọn èèyàn tó ń pè wá. Àtọ́pẹ́ la fẹ́ pè, èlò lóye tó bá jẹ́ a máa pè, ìfẹ́ ló wà ń bẹ̀ ẹ̀, because irọ́ everybody ń pa, Ọlọ́run ló ń sọ di òótọ́. Yeah, Ọlọ́run ló sọ di òótọ́. So Them to be a good person and responsible person to their fans, and they should add education to it. Ẹ̀yin fans mi, ẹ ṣé. Tọ́pẹ́, mo recognize yín, yéé, mo appreciate yín. Gbogbo gbà tẹ́mi bá ti pé yín ó lẹ máa ń dá mi lóhùn. Ẹ̀yin fans mi, ẹ ṣé o. Èmi làlájì Tọ́pẹ́ náà ti kà bàbá Jọládé orí bàbá Tọ́lá ní káwọ́ ọmọ mi Àbẹ̀kẹ́, bàbá Olúwàjọ mi lójú àlìyá ọmọ mi Àbẹ̀ní o, bàbá Jíbọ́lá Olivia ọmọ mi Àbẹ̀bí ó, bàbá Tọ́pẹ́ Junior ọmọ mi Ọlámilẹ́kan, bàbá Lọ́ládé Ìdírísù Àyìndé olórí ẹbí. Ó yẹ tó dá padà sórí level gbáàs. Ẹ̀yin tèmi, kò ní bàjẹ́ fún yín. More fund, more fund, ìlọsíwájú, àlùbáríkà, àlàáfíà, ẹ ṣáà tìrì. Ria TV ni ẹ máa wò, Ria TV ni ẹ máa wò. Ẹ̀yin tèmi ní ti ilé tó kó, every news and corner o, Ria TV ni ẹ máa wò. Orúkọ mi ni Alhaji Tọ́pẹ́ Nọ́tíkà, apàṣẹ ọ̀gá ńlá amúlùdùn of Àgbàdo land. Ẹ̀yin tèmi, Ria TV ní kẹ́ máa wo. Gbogbo nǹkan là ń ṣe.